Mo sọ fún yín pé mo fẹ́ kéde ìhìnrere lọ.
Ok, lọ sí ibo lọ tún lọ?
Mo ṣáà sọ fún yín tẹ́lẹ̀tẹ́lẹ̀ tipẹ́tipẹ́ mímú ẹ̀bùn kí mo ní nígbà tí a ti kẹ́kọ̀ọ́ yìí ká máa lo ẹ̀bùn ríà.
Ayò.
Ẹ̀yin náà dẹ̀ mọ̀ pé mo lẹ́bùn ajíhìnrere. Tọ́ wọ́n ní ká lo ẹ̀bùn ríà. So mo fẹ́ lọ sí Sambisa. Màá lo ọ̀sẹ̀ 2 bẹ́ẹ̀ ní Sambisa Forest.
Sambisa lọ tó bá bẹ̀rẹ̀ kéde.
Ẹ̀bẹ̀ mo ti bẹ̀rẹ̀.
Ọmọ káre o.
Màá lo ọ̀sẹ̀ 2 ńbẹ̀. So tí n bá ti kúrò ní Sambisa Forest,
Ìyá Mary, ìyá tó bí Jésù.
Màá wá gbabẹ̀ lọ sÉkòó, àtẹ̀kọ́ ni mo ti lọ sí Ghana. So Màá ṣe ọ̀sẹ̀ 2 náà ní Ghana.
Wọ́n kò Ghana sí kọ́? Ayò.
Màá tún gbabẹ̀ lọ South Africa.
South Africa, wọ́n kò South Africa ńkọ́?
Màá tún lọ ọ̀sẹ̀ 2 ńbẹ̀. Màá tún gbabẹ̀ lọ Côte d'Ivoire.
Côte
Ní tí n bá ti lọ sí Côte d'Ivoire ni tí mo lọ ọ̀sẹ̀ 2 níbẹ̀. Tí n bá ti kúrò níbẹ̀, màá gba Kútọ́nù lọ.
Ọ̀pọ̀ sí Olúwa. Mo ní mọ́ rìn jìnnà, mọ́ rìn jìnnà. Ìran olùsẹ̀ ìránṣẹ́ rẹ ni. Ọkú ònílé, mọ́ gbàgbé, mọ́ gbàgbé. Nínú ọdún ó lọ, odidi oṣù 9 lọ́fíìsì nínú ilé o. Kẹ́kẹ́ mi nìkan mo wà nínú ilé.
Ṣèbí iṣẹ́ Olúwa ni.
Iṣẹ́ Olúwa lọ mí ṣe. Lọ́ọ̀dún tọkọ rẹ. Ṣé iṣẹ́ Olúwa ló ní kọ́bìnrin máa lọ bẹ́ẹ̀ láì tó lábẹ́ ọkọ rẹ̀? Odidi oṣù 6, odidi oṣù 9, wàá rìn lọ. Ọ̀yá yomi ṣèkéde. Ṣé Bíbélì tẹ́ ṣe kọ́ rẹ nì? Bọ́n ti kọ́ ní ṣọ́ọ̀ṣì tèyín rẹ nì. Ó fi gbogbo lélẹ̀ lẹ̀, wàá fi ọkọ lẹ̀, wàá fọmọ lẹ̀, wàá ní ọlọ Sàbísà, ó lọ Kútúwéje, ó lọ Ghana lọ ṣe ìyèrè. Ọjẹ́ ka Bíbélì ẹ̀ dáadáa, ọgbọ́n Ọlọ́run àbọ́lọ́run ló ràn bẹ́ẹ̀. Ṣé bí wọ́n ṣe ní kọ́ máa ṣe tiẹ̀ rẹ nì?
Ìwé Mátì orí Orí 28, orí 28, Orí kàjáde kàjáde kéde ìrere.
Orí kí? Kí ló wí? Ẹ kàjáde, Ẹ̀hún tí mò ń wí sí ọ. So gbogbo agbègbè ibi tó wà, agbègbè ibi ìjọrẹ́ à, gbogbo lọ́kọ̀ọ̀mọ̀ ìlú ibi tó wà yìí, ọ ti kéde bẹ́ẹ̀, àbọ̀ ti kéde bẹ́ẹ̀, ọ kéde gbogbo ìlú bẹ́ẹ̀ lábẹ́ local government. Àdúgbò mi tó ọ kéde bẹ́ẹ̀ o, ọ̀yà yìí South Africa, Sambisa, torí pé ó ọ̀n wá dọ́là lọ ní gbogbo eléyìí tó ń ṣe káàkiri tó ń ṣe fún Ọlọ́run sí South Africa, ó lọ sí kíní kan.
Torí Torí
Ọ gbédè rẹ̀ ṣe South Africa lọ ti gbédè rẹ̀, Sambisa fọlẹ̀ lọ ti gbédè rẹ̀, mọ́ tara rẹ jẹ, tí wọ́n ṣe rán ọlúṣẹ́rẹ́ nì. Gbogbo èyí ó lọ, èmi mo dáná, mò ń fẹ́ ná, mo fabẹ́ fẹ́ ná fùfùfù.
Tó burú jù ni.
Ó burú jù.
Tó burú jù kọ́ ọkọ̀ dáná nulẹ̀ ni.
Ẹ ṣeun gan mà.
Ó burú jù kọ́kọ́ fọ abọ́, ó burú jù kọ́kọ́ gbálẹ̀.
Ẹ ṣé o. Ṣé ẹ túnú tí ìyá Ìjẹ̀ṣà tún ṣe báyìí?
Ó burú jù kọ́kọ́ fọ aṣọ.
Ó tún lọ re ni, òun fẹ́ lọ kéde ní Sambisa.
Ó burú jù kọ́kọ́ dáná.
Ó fẹ́ lọ kéde ní Ghana, ó fẹ́ lọ kéde ní Côte d'Ivoire.
Mo fẹ́ kéde ìyìn rere lọ. Bàbá Ìjẹ̀ṣà yí rọ́ o. Yí gbogbo àgbègbè mi ti tó mi kéde. Ẹ gbọ́, ṣé àgbègbè mi ṣó tó mi kéde ni? Ẹ̀bẹ́ tó mi kéde ni mo ṣe fẹ́ lọ sí South Africa, mo fẹ́ lọ Côte d'Ivoire, mo fẹ́ lọ Sambisa Forest. Ẹ gbọ́, ṣé yẹ kí n lọ ni? Gbogbo ẹ̀yin obìnrin, gbogbo ẹ̀yin obìnrin tẹ́ ẹ jẹ́ obìnrin bíi tèmi, tẹ́ ẹ ń fi ọkọ yín sílẹ̀ sínú ilé, tẹ́ ẹ lọ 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 tẹ́lẹ̀ kéde ìyìn rere lọ. Ṣé bọ́lọ́run ṣe rán yín nù? Ṣé bí Ọlọ́run ṣe rán yín re nì? Ìyá fọkọ sílẹ̀ sílé oṣù 3, oṣù 4 ẹni alẹ́. Ẹ mọ̀mọ̀ jẹ́ kí òrìrè gbé kinní kan lọ bí àṣà Yorùbá. Ọba tí mi lọ́kọ́ mi lọ́kọ́ mi lọ́kọ́ ọ̀dẹ́ lásìkò. Ìgbó bá yá ni ọ̀rá kan máa nulẹ̀ náà, á máa bọ́kọ̀ rẹ̀ fọ aṣọ náà, á máa bá fọbọ́ náà, á máa bá dáná. Omi lọ díẹ̀díẹ̀ re ni.
Ẹ̀kọ́.
Sia.